What's wrong with you? Why are you crying? Babe.
Ìyá ajá.
Kí ló ṣe Ajá? Péjú, are you alright? Are you out of your mind? So o sùn, ìwọ ló ń disturb tó nǹkan lẹ̀kùn látẹ̀ǹkan. Right? Jọ, what's your fear exactly? Kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù tó fi ní kí mọ́mí ẹ̀ wá sùn tiẹ̀?
Ẹ má bínú, sir.
Ṣé mo pé bẹ́ẹ̀ náà mo rí ẹni staircase náà kan tó ń eavesdrop tó ń ṣe gbéborùn lórí ọ̀rọ̀ lọ́rọ̀?
I'm sorry, sir.
Now straight to. Ta ni ẹ lórí bẹ́ẹ̀?
Ẹ má bínú, sir.
Ta ni wà á tí ẹ jọ sùn yàrá? Who is this?